Ẹ̀yin olólùfẹ́ mi dẹ̀, ẹ bọ́ bí ẹ bọ́ bí ẹ tó wá gbọ́ tuntun. Ẹ má wàá gbàgbé, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, kí ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn fi eléyìí ṣẹ̀kọ́ o. Arákùnrin kan ni ń ta àwọn ẹ̀rọ lóríṣiríṣi, laptop ní o, fóònù ní o, oríṣiríṣi àwọn olówó kẹ̀mùkẹ̀mùkẹ̀mùkẹ̀mù ńláńlá lẹ́ ò rí ń bẹ̀. Wọ́n wá ṣe ìpolongo ọjà, ìyẹn ad, wọ́n ṣe advert lóríṣiríṣi káàkiri. Bọ́n ṣe ṣe lórí ayélujára náà ni wọ́n pín ìwé pélébé pélébé fún àwọn èèyàn. Ńgbà tó di aago 9 ní ọjọ́ tí à ń sọ yìí ní àárọ̀, ní oníbàárà kan, ìyẹn customer kan, ló bá pe nọ́mbà aago iléeṣẹ́ yìí, ní secretary bá gbé, ìyẹn secretary iléeṣẹ́ arákùnrin tí mo ní ó ń ta àwọn ẹ̀rọ lóríṣiríṣi. Lárákùnrin bá ní, "Hello, ṣé ibi báyìí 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 tí wọ́n ti ń ta àwọn ẹ̀rọ ìgbàlódé ni mo pè yẹn?" Secretary ní, "Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, ibi lẹ pè. Ó dáa, mo nílò laptop báyìí báyìí, àwọn laptop olówó ńláńlá ò ní o, olówó ńláńlá ò bíi mílíọ̀nù mẹ́fà mẹ́fà o. Mo nílò méjì ẹ̀, mo dẹ̀ fẹ́ kẹ́ wá deliver ẹ̀ sí ọ́fíìsì mi." Ní secretary bá ní, "Ah, níbo lẹ ti ń pè sà?" Ló bá ní, "Nama, Nama ni mo ti ń pè. Tẹ́ bá ti débẹ̀, béèrè Alájì, mi ìfẹ́ dárúkọ yẹn, ẹ béèrè Alájì báyìí báyìí, ẹ jẹ́ ká fún lórúkọ kan, Alájì Komo, ẹ béèrè Alájì Komo. Tẹ́ bá ti débẹ̀, wọ́n á sọ fún yín ní department báyìí báyìí ni mo wà. NAMA yẹn ní Nigeria Airspace Management Authority." Nínú secretary bá dùn pé, yé, ah, ọpẹ́ o, customer ńlá ti dé, hey, customer ńlá ti dé. Ó tún tẹ̀síwájú fún secretary náà ní, ẹ tó bá ti gbé dé, tó bá ti rí i pé irú nǹkan tá a fẹ́ ni, ẹ má worry, àwọn tí a fẹ́ rà fún nílé iṣẹ́ wa ń bí wọ́n tó 100. Ah, secretary ní, "Ẹ ṣé sà, ẹ ṣé sà, ó dáa sà, ẹ má worry, tó bá ti gbé dé, ká tó gbà lọ́wọ́ wọn, a máa ṣe payment fún wa, kò fẹ́ rí i pé nǹkan tá a fẹ́ òun ló wà ń bẹ̀." "Ah, yes sir, yes sir, yes sir." Báyìí ní secretary ṣe gbé fóònù lẹ̀, ló bá sáré lọ gidigidi gidigidi, ló bá manager, "Manager, ah, ẹni bábà ló pè mí, wọ́n ní kíníkan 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 kíníkan." Ló bá pe ọ̀gá pátápátá tó nílé iṣẹ́ ìyẹn, bá ní, ah, ọjà òun tó dẹ̀ máa dé ní ìrọ̀lẹ́ òní, pé mẹ́rin péré ni àwọn order nínú laptop tẹ́ni yẹn béèrè fún yẹn, pé ẹyọ mẹ́rin péré ló wà ń bẹ̀, wípé tó bá nídìí sí, àwọn àtẹ̀bá wọn rà sí. Inú ìyẹn náà bá dùn pé ah, ọpẹ́ o. Nígbà tọ́jà dé lóòótọ́, ló bá pe Aláàjì padà pé ọjà ṣẹ̀ dé báyìí ni o, wípé ṣé kó máa gbébọ̀ fún lọ́la. Ọ̀la yẹn jẹ́ ọjọ́ Tuesday. Aláàjì bá ní, "Rárá rárá, ẹ jẹ́ kó di ọjọ́ Friday kí wọ́n tó gbé wá," pé àwọn ò ní sí on seat, àwọn fẹ́ lọ ṣe meeting kan ní Australia, àwọn fẹ́ lọ ṣe meeting kan ní Abuja, àwọn fẹ́ lọ ṣe. Bàbá ní kò burú, aago mélòó ni kó wọ́n á gbé bọ̀ níjọ́ Friday? Ó ní tó bá ti di aago 12 kó máa gbé bọ̀. Aláàjì ní kò burú, pé tó bá ti dé, kó béèrè Aláàjì báyìí ní department báyìí. Ọjọ́ Friday tó o. Bí ọ̀gá ṣe pé àwọn mánéjà méjì tó jẹ́ pé wọ́n ti wà lẹ́nu iṣẹ́ tipẹ́tipẹ́, wọ́n ń ṣọmọdé o, wọ́n múra, wọ́n dẹ̀ gbé mọ́tò. Bí wọ́n ṣe ń débẹ̀ náà ni wọ́n pe nọ́mbà Aláàjì yẹn. "Lọ sà, á ti wà ní NAMA o." Ó ní, "Okay, okay, okay, ẹ gbá báyìí." Ibi tó wá darí wọn sí, àwọn yẹn ṣáà ń darí boríbo, àṣé mọ̀ọ́mọ̀ ń darí wọn ni. Ó jọ pé ah, ẹ get office. Ló bá ní, "Ẹ má worry, ẹ dúró síbi tẹ́wà yẹn, ẹ dúró síbi, màá bá yín, màá bá yín." Báyìí ló ṣe yọjú sí wọn, ló ga, ló síngbọnlẹ̀. Ah, ọ̀gá GM ń yájú ní ìdúró ẹ̀, ó síngbọnlẹ̀. Ẹni náà dúró kí ẹ rọ sà, ẹ pẹ̀lẹ́ sà. Bó ṣe wá mú wọn wọ inú ilé, ìyẹn NAMA yẹn, that Nigeria Airspace Management Authority. Ṣé mọ̀ wípé public space níbẹ̀ yẹn, ẹni tó bá mọ̀ ní ọmọ ó wá ń ṣí ọ́fíìsì kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ṣe mọ̀, ó ṣí ọ́fíìsì kọ̀ọ̀kan. "Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, ẹ kú iṣẹ́ o." Á tún ní síwájú, àwọn tó gbé laptop lọ́wọ́ ń tẹ̀lé bọ̀. Á tún ní síwájú, "Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, ẹ kú iṣẹ́." Àwọn náà kí, "Á, ẹ rọra, ẹ pẹ̀lẹ́ sà." Wọ́n ń kí lọ́tún lọ́sì. Làwọn tó gbé laptop wá rò bóyá ọ̀gá ńlá pátápátá kan ni, láì mọ̀ yí pé àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ ò mọ̀ rí rárá pàápàá. Ọ́fíìsì ibẹ̀ ń public space ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bẹ̀ wò, ẹ mọ̀. Lẹ́yìn tó kí wọn tán, bó ṣe wọ ibì kan nìyẹn. Bó ṣe wá wọ bẹ̀ wá ní, "Ah, ẹ ti ṣe tán." Wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn yẹn wípé ọ́fíìsì ẹ ti ṣe tán, ẹ má worry, má worry, má worry, ẹ má ṣe kọ́ńtà ìṣẹ̀lẹ̀, jẹ́ kí n jókòó sí ibà. Ló bá kọ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, table kan wà ń bẹ̀, chair náà wà ń bẹ̀. Ó dẹ̀ yẹ laptop kan yẹn, ó yẹ̀ wò, ó yẹ̀ wò, ó yẹ̀ wò, ní, "Okay, okay, okay, ó dà, ó dà, ó dà, okay, ẹ jẹ́ ká jáde." Wọ́n dẹ̀ jọ jáde. Àsìkò tá à ń sọ yìí, ọjọ́ Friday ní ọjọ́ náà o. Jímọ̀ ti fẹ́ẹ̀ tó. Wọn wà ní bó ṣe wá jáde, wọ́n wá ń mú fóònù, ó wá ń yà pé bó ṣe wá yà, wọ́n wá pè òun. Wọ́n ní, "Ah, ẹ jẹ́ ká sáré kírun," láì mọ̀ pé kò ṣe mùsùlùmí gidi. Ẹ̀yin tẹ́ ń gbọ́ tàn yìí, ẹ má ní báwọn mùsùlùmí ṣe máa ń ṣe ni. Òun fúnra rẹ̀ pàápàá ò ṣe mùsùlùmí. Ó mọ̀ọ́mọ̀ gbé ọjọ́ yẹn, ọjọ́ tí wọ́n ń bọ̀ yẹn, ó mọ̀ọ́mọ̀ gbé ọjọ́ yẹn sí ọjọ́ yẹn ni kó lè mọ̀ọ́mọ̀ lo ọgbọ́n yẹn láti lè lù wọ́n jìbìtì ni. Lọ́rọ̀ tí mò ń sọ lọ, ló bá ní, "Oh, ok." Ló bá ṣíbù tẹ̀. Tẹ bá rí ọkọ̀ yìí náà, tẹ bá rí ọkọ̀ jìmjìm, ọkọ̀ tó jẹ́ pé báwọn yẹn gan ṣe rí ọkọ̀ hàn pé ah ah, ó ní ẹgbẹ́ sínú boot, ẹ̀ kà lọ kírun. Tá bá ti kírun tán, ẹ̀ bá parí transaction yẹn. Làwọn náà bá gbé sínú boot, lọ́ bá lọ. Ǹjẹ́ kí wọ́n kírun tán, Làwọn méjèèjì bá dẹ̀ fojú wo Aláàjì pé, "Aláàjì dà?" Àwọn pe nọ́mbà wọn ní bóyá ó sáré lọ ṣe nǹkan lọ́fíìsì ni. Wọ́n kọ́ dúró mọ́. Normally wọ́n compose ara wọn, wọ́n kóra wọn jọ, wọ́n dúró díẹ̀. Ń bọ̀ pé wákàtí kan, wọn rà Aláàjì. Lọ́ba pe nọ́mbà Aláàjì, ah ah, nọ́mbà Aláàjì ò connect, kò dẹ̀ ní switched off, kò lọ. Nìkan ni wọ́n bá ní, "Ok, ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì wọn." Wọ́n dé ọ́fíìsì, "Hello, hello, ẹ rọ̀ mà, ẹ jọ̀ọ́, Aláàjì ńkọ́?" Wọ́n Aláàjì wo? Ah, Aláàjì Bóńkò ń bo, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah ah, ẹ̀rù kọ́kọ́ bá wọn pé kí ló ṣẹlẹ̀, pé bẹ́ẹ̀ àwọn ti wọ. Nígbà tí wọ́n béèrè níbi ìkíní, ibi kejì, ó wá ní ẹnìkan tó jẹ́ mùsùlùmí, bọ́dà yẹn wá jáde sí wọn, wá ní, "Ẹ jọ̀ọ́, ta lẹni tẹ́ ẹ̀ ń wá gbogbo náà? Torí ẹ ti ń pò yí bíbá yín sìn, á ti fẹ́ lé ní wákàtí 2 pé ah, aago 4 ti ń lọ lù láti wà táwọn ti kíjí mọ̀ tán àwọn orí yín." Wá ní, à, Aláàjì kan ní pé bàbàbàbàbàbà. Ah, ìyẹn ló wá já wọn sí pé public office níbí báyìí, pé bó ṣe ń kí wọn yóò kàn kí wọn pé àwọn tó dẹ̀ ń dá lóhùn dá lóhùn ní pé ah, anybody ló lè kíyàn, pé wọn ò mọ anybody tó ń jẹ́ bẹ́ẹ̀ níbí báyìí o. Ó ti gbé laptop lọ, laptop owó iyebíye. Wọ́n ní ìkànnì wọn dákú níbẹ̀ ni, ó dákú ní airport níbẹ̀ pé yé, kí ló ń fẹ́ sọ fọ́gà? Gbogbo salary wọn ọdún 6 gan kò káwọ́ laptop yìí wá tó wá jẹ́ méjì. Àwọn tàdé ń sọ yìí, tó bá láwọn tó wà tó jẹ́ pé wọ́n ti ní òye, wọ́n ti ní ìmọ̀ nínú iṣẹ́ yìí ni, kálọ́mọ kálẹ́nìkan tó ṣẹ̀ gbà síṣẹ́ ni àá sọ pé bí àwọn ẹ̀mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé fẹ́ gba contract, bí aláàjì ṣe máa fún wọn ní contract, àwọn tó ṣe fi hàn, tó ṣe mú yangàn nínú àwọn staff ẹ̀ ló rán lọ. Bí wọ́n ṣe pàdánù laptop tó fẹ́ tó ₦12 million rí méjèèjì, just like that. Ẹ dákun, ẹ jẹ́ ká fi lè iṣẹ́ ẹ̀kọ́ ńlá ṣe bí ilé ìtarí là ń sọ. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n lè gbà. Ibikíbi tẹ́ ẹ bá lọ, ẹ fẹ́ lọ ṣe delivery ni, ẹni ẹ wá ní kẹ́ ṣe kíní kan, gbégbé sílẹ̀, ẹ sọ pé no. Tẹ́ bá wọn kìí tẹ́ ti fẹ́ pé ẹ fẹ́ bóyá sọ pé ẹ wọ́n ṣe fellowship, ẹ jẹ́ ká wọnú fellowship, àbí ẹ jẹ́ ká wọnú mọ́ṣáláṣí. Tẹ́ bá rí pé ọkọ yín ò ṣe, é sọ wípé kíkan lọ kírun, kíkejì gbé laptop yẹn lọ́wọ́. Tóun bá kírun tán, á switch, ìwọ á gba laptop yẹn àpò lọ́wọ́, èmi á lọ kírun. Ẹ fẹ́ iṣẹ́ kọ́ o, ẹ pín fún ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀. Ọgbọ́n burúkú ń bẹ lórí àwọn ará bíi ọgbọ́n burúkú. Wọ́n ní ìdúró ẹ̀ lásán, tẹ́yìn gan bá rí náà, ẹ lè sọ pé ẹ̀rí yàn. Wọ́n tún wá lọ mú ọkọ̀ jim jim jim, àṣẹ wọn lọ rent ọkọ̀ ni. Ẹ mọ̀ nǹkan tó yẹ pé tẹ́yìn náà bá kọ́ rí ẹ̀ ní doubt pé ẹni yóò ṣe yàn, ọ̀gá ni ní ìbà yìí, ọ̀gá ni ní ìbà yìí. Bóyá ìṣẹ̀lẹ̀ rèé o, a ò ní sanwó nù o, a ní sẹ̀mí nù, a ní sọ dúkìá nù o. Tá a bá ṣe ti ń gbọ́, a ó máa mú wá sétí ìgbọ́ yín. Tí yín náà wà ní pé ẹ bá wa pín in kó ní kálukú tó ń ṣerú iṣẹ́ báyìí, tó ń ta àwọn ọjà báyìí, kí wọ́n lè kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Kò ń ṣe ohun tó rọrùn kéèyàn kàn déédéé sọ ₦12 million nù ní ojúmọ́ kan. Ah, tọ́ ànírú eléyìí o, kò ní ká àwọn olólùfẹ́ wa o, kò ní kan olóore wa, kò ní kan aláàánú wa o. Ẹ pín fọ́nrán ìkówọ̀ gbòòrò ayé lọ.